Salamu alaikum jama'a duka Hausawa. Sunana Malam Audu ne ama ayo Aláàfin àjò pàṣàkàrà ama àtàbàtàbà. Àpàlẹ́ máa kí gbàgbà lé o, àpàlẹ́ máa kí ayé, máa kí àjútálé o. Àpàlẹ́, yes, máa sọ tálẹ̀tálẹ̀. Yauwa, na gaya mun mutane dama cewa akan magana Tinubu. Kasan Tinubu, mun yi abun nan yanzu. Tinubu, na ce Tinubu, Buhari sai ba Tinubu, sai ba shi. Da ranar na yi magana, ni ma na yi magana cewa sai ba Tinubu. Àbí ọ̀rọ̀ tí mo ń sọ ni pé mo ní Buhari a máa gbé president fún Tinubu. A ti gbà fún Tinubu now. Yes, now Adébọ̀, gbogbo àwọn ènìyàn, eléyìí ń sọ pé àwọn kà gbà, eléyìí ń sọ pé àwọn kà gbà. Tani kàní gbà àtọ̀lórí ààbò aláǹlámọ̀ tá a máa ń tò. Àyín tá a ti ṣe pé alulè àbí bá a ti ń sọ àbí alolè. Ẹ̀hẹ́n. A gbà fún àlọ́ o. A gbà fún àlọ́ Tinubu lálẹ́ ṣe máa sọ pé Yorùbá lákàn. Yorùbá lákàn, Tinubu lákàn. Tinubu ne. Bẹ́ẹ̀ aláwọn ti gbà fún Tinubu, a fi gbogbo àtànṣẹlẹ̀, a fi sílẹ̀. Sàtọ̀gbọ́, a fi sílẹ̀. Aláwọn ti gbà fún Tinubu. Tinubu lè lè ṣe, ò léyìí, àwọn alálà ṣe. Má sọ àròríjọ ní ibi tá ti mọ̀ pé Tinubu lè lè ṣe. Nígbà tá a dáàbò tán, kí ló ṣẹlẹ̀? Àjò àrò. Ní ajá kejì, àjò á sà fún wa wípé àróró àtura aláwọn á ti fi sí Nàìjíríà kìnnà. Àróró àtura àjò àtọrò tí àjò, tí Yorùbá, ayé Yorùbá ló máa sọ pé afẹ́fẹ́ ṣe agiako lálọ́ lálọ́. Àwọn arú Yorùbá, ààrẹ mi kan ló máa ń fún mi ní àwọn ọmọ àwòrò tá máa ń sọ. So now, a gbàgbé nǹkan kan tó ń ṣẹlẹ̀, Tinubu àti ṣe bẹ́ẹ̀, àkókò Tinubu yìí kálá ń jẹ́ ká dà fún àmì o. Àṣàkà Tinubu yìí kálá ń ká dà fún àwọ̀ gbogbo àyín táwọn wà mí ní alẹ́, táwọn wà mí ní káàkiri àgbáńlá ayé. Àjútálé táwọn wọ Àjútálé TV. A má fi Àjútálé lẹ̀ o. Àjútálé la ń mọ gbogbo tó ń ṣẹlẹ̀. Yorùbá sọ pé àjútálé, àjútàkó. Àjò, àwọn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kálá ń kó ṣàánú Nàìjíríà wa, a máa dá àti dá. Bàbá Tinubu wá tó wọlé. Matan sotele àtìgbò, aláwọn wá jẹ́ ká dá fún wa, alá wàràfà náà máa kánà àlíyà. Alu Nàìjíríà kàdé bàjẹ́, alu Àkó kàdé bàjẹ́. A Sanwó-Olú, aláwọn wá gbà débẹ̀, a máa débẹ̀ ní agbára lóhùn. Tábà tó wá fẹ́ ṣẹlẹ̀, àrò tí à ń so, àjò, a máa gbọ́, a máa wo Àjútálé TV, àdàbò, màtán lólè o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.